Yorùbá, ẹ kíyè sára, mo bẹ̀ ọ́, ẹ ò rí bódò mi gbá rèrè.
Yorùbá, ẹ kíyèsára, mo bẹ̀ ọ́, ẹ ò rí odò mi bá rere.
Yorùbá, ẹ kíyè sára, mo bẹ̀ ọ́, ẹ ò rí bódò mi gbá rèrè lọ.
Yorùbá, ẹ kíyèsára, mo bẹ̀ ọ́, ẹ ò rí odò mi bá rere.
Ẹni tó bá létí ó gbọ́hun tí ẹ̀mí ń sọ o. Yorùbá, àkókò tí tó ẹ̀ta gírí.
Yorùbá, ẹ kíyèsára, mo bẹ̀ ọ́, ẹ ò rí odò mi bá rere.
Pásítọ̀ òfúnra ó já síná, àgbọ̀n òfúnra kò lóyin, ọ̀bọ òfúnra kò dènìyàn. Yorùbá, ìfúnra màlógún àgbà o.
Yorùbá, ẹ kíyèsára, mo bẹ̀ ọ́, ẹ ò rí odò mi bá rere.
Gẹ́ngẹ́ báyìí ní síwájú ijó àgbọ̀nsalẹ̀ lónìí ọ̀wù ọ̀wù. Ọmọlúkà mo tún dé láti forí ewì kìlọ̀ ìwà fọ́mọ aráyé. Ọmọ òkòròkòrò lógun sá, ọmọ arógun má sá, ọmọ arógun má ṣojo, ọmọ ọlọ́kà fòkúta rìgìdì bógun jà. Yorùbá bọ̀, wọ́n ní bí ò bá nídìí obìnrin èyí jẹ́ kúmọ́lú. Èrèdí rẹ̀ tẹ́ ẹ fi ń gbọ́ mi lákọlákọ, ẹ súnmọ́ bí ẹ wá gbóhùn lẹ́nu mi, ọmọ ọlọ́kà afọwọ́ èdè nàmọ́ bí ọ̀rẹ́. Yorùbá, ẹ̀yà ńlá kan tọ́lọ́run dá lọ́nà ọ̀tọ̀ tó sì fi ohun gbogbo kẹ́. Ilẹ̀ Yorùbá gangan nílẹ̀ tó ń sàn fún wàrà tóyin. Ẹ̀rí ń bẹ wà láyì. Tó bá jẹ́ tọgbọ́n atayọ kétékété. Gbogbo àgbà ńlá ayé ló ń wárìrì fún ẹ̀yà Yorùbá. Amẹ́ríkà, Canada, Brazil, Europe àti Asia, gbogbo wọn pátá ló mọ rírì àwọn ọmọ Oòduà. Bóyá lẹ mọ̀ pórílẹ̀-èdè ńlá ní Yorùbá káwọn òyìnbó amúnisìn ó tó dé. Orílẹ̀-èdè tó ní ìjọba lábẹ́ àṣẹ Aláàfin Ọ̀yọ́, ṣùgbọ́n nípa èké àti ìkà, wọ́n fi ipá sowọ́pọ̀ ní ọdún 1914. Ọdún ìyà, ọdún ẹkún, ọdún òṣè. Lord Lugard, tó bá kúre ò ní sùnre. Àwọn ọmọ Yorùbá ń lọ sórílẹ̀-èdè Gẹ̀ẹ́sì láti kẹ́kọ̀ọ́ ìmọ̀ ìjìnlẹ̀. Àwọn bíi Ọláyínká Herbert Macaulay, Ọbáfẹ́mi Awólọ́wọ̀, Ládòkè Akíntọ́lá, Rẹ̀mí Fáníkáyọ̀dé, Fúnmiláyọ̀ Kútì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ibẹ̀ làṣírí ọpọlọ pípé tọ́lọ́run fi kẹ́ ìran Yorùbá ti tú sáwọn òyìnbó amúnisìn lọ́wọ́. Láti ìgbà yìí ni wọ́n ti pinnu pé ìran Yorùbá ò gbọ́dọ̀ bọ́ lọ́wọ́ wọn láéláé. Kódà òmìnira tí wọ́n fún wa lórí irọ́ ni gbogbo ẹ̀, ó yé mi wà láì. Ṣùgbọ́n ṣá o, Yorùbá, ẹ sọjí o. Bẹ́nìyàn bá ronú jinlẹ̀ ní ilé ayé, ìrìn sókè ìrìn sódò ọmọ ènìyàn. Ṣùgbọ́n kinní kan ni mo mọ̀ tó dá mi lójú: òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Mo fẹ́ lówó, mo fẹ́ lọ́mọ onílé ayé. Ìyẹn ló fẹ́ mú kó sọlé ọ̀làdà òro. Kó wá fẹ́ sọlé ayé ìdàwá ìlọ ó máa ṣe o. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Lọ́wọ́ là ń rèké o. Bírọ́ bá lọ lógún ọdún, mo fẹ́ kẹ́ mọ̀ o. Ìṣẹ́jú kan péré o, òtítọ́ yóò bá. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ń gbé ní o, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Yóò máa lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan ni.
Òtítọ́ yóò lékè dandan.
Sáṣọ òtítọ́ ó wà á lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Ọmọsí Global kórè wọ̀lú o. Orí lóye. Ẹ̀tàlẹ́ ẹ̀tàlẹ̀ pẹ̀lú fọkànbalẹ̀. Orí lóye. Ẹ̀kọ́lé ẹ̀ralẹ̀ pẹ̀lú ìdẹ́lọ́rùn. Orí lóye. Orí lóye ọmọọba orí lóye. Ọmọsim Global Concept, ilé iṣẹ́ tó ṣe é fọkàn tán nípa ká bá ní ralẹ̀ tàbí talẹ̀ tàbí ká bá ní kọ́lé tàbí ralé. Ntí Ọmọsim Global Concept tí mò ń ṣe nìyẹn. Èyí tẹ́ ẹ bá wá fẹ́ ralẹ̀, bóyá one plot, two plot, three plot tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tẹ́ ẹ bá tiẹ̀ wá ń wá ilẹ̀ tó tóbi bíi 1 acre tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tí ẹ̀ ń wá ilẹ̀ tí ẹ lè kọ́ hòtẹ́ẹ̀lì sí, ilé ìwé ìgbàlódé, ilé ìwòsàn aládàáni tàbí ilé iṣẹ́ ńláńlá. Ẹ má dààmú jìnnà. Ẹ tètè tara ṣàṣà máa bọ̀ ní Omosim Global Concept. Ilé iṣẹ́ tiwa fini lọ́kàn balẹ̀. Bí ẹ bá ti ń ralẹ̀ lọ́dọ̀ tiwa, kí ìwé ilẹ̀ yín sì máa pé pérépéré pẹ̀lú survey backup. Atakànmọ́lẹ̀ sí nọ́mbà 16 Pacific Lane, Shagari Village, nílùú Àkúrẹ́. Tàbí kí ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 07039848569 tàbí 07046092484. Lẹ́ẹ̀kan sí: 07039848569 tàbí 07046092484. Ọmọsim Global Concept, ra ilé ralẹ̀ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀.
Ẹ ṣé, mo kí yín gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọmọlúkà nílé lóko lẹ́yìn odi, níbikíbi tí ẹ ti ń gbọ́ mi káàkiri àgbáńlá ayé. Mo kí yín, ẹ kú dédé àsìkò yìí, ẹ kú kó lè dáa, ẹ kú iṣẹ́ ìlú. Mo kí yín lọ́mọdé lọ́mọdé, lágbàlagbà, lọ́kùnrin lóbìnrin, lónílé lálejò, mo kí yín o. Ẹ̀yin tẹ́ wà lórílẹ̀‐èdè Nàìjíríà, mo kí yín. Ẹ̀yin tẹ́ ẹ̀ sí lórílẹ̀‐èdè Nàìjíríà, tẹ́ wà lókè òkun, gbogbo yín ni mo kí. Ẹ káàbọ̀, ẹ sún súnmọ́ bí o. Ẹ jẹ́ ká tún bára wa sọ. Ṣé a mọ̀ yín pé Yorùbá bọ̀, wọ́n ní ó ń bọ̀ ó ń bọ̀, àwọn làádẹ́ẹ̀dẹ́. Ọ̀tọ̀ lélẹ̀ tá a sọ lánàá, ọ̀tọ̀ lélẹ̀ tó tún jáde ní òní. Ẹ o, mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá.
Mo ṣe àwọn àlàyé kan, mo sọ àwọn ọ̀rọ̀ kan fún wa pé ẹ tẹ́tí yín bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ ẹ gbọ́, ẹ̀yin ọmọ Yorùbá. Mo ní rẹ́rẹ́ pẹ́rún, mo ní wàhálà ń bọ̀. Àìdá apariwo tàbá àpariwo, Nàìjíríà máa pín. Ìdí ni wípé àwọn tó jẹ́ bí olórí, àwọn fúnra wọn ń ṣe ìjọba Nàìjíríà nígbà tó jẹ́ wípé kì í ṣe èmi mo kúkú ní. Àwọn Fúlàní ṣe ìṣe pé kì í ṣe èmi mo kúkú ní, tó bá lè wó kó wó. Àwọn Ìgbò ń ṣèṣe tó bá lè wó kó wó. Yorùbá náà ń ṣèṣe tó bá lè wó kó wó. Tí wọ́n bá dẹ̀ ti ń ṣe bẹ́ẹ̀, dandan ó máa wó náà ni. Ìyẹn ni mo fi pòwe tí mo pa lánàá fún yín wípé nǹkan mi ní ó yàtọ̀ sí nǹkan wa ni. Ìyàtọ̀ pọ́nbélé wà nù méjèèjì. Ẹ wo gbogbo ẹ̀yin olóríire tẹ́ ń wò mí ní YouTube, ní Facebook, ó yá, bẹ̀rẹ̀ sí ní bá mi pín. Ẹ máa pín ètò yìí. Ọlọ́run á pọ́n gbogbo yín lójú, òní tì yín. Ẹ bẹ̀rẹ̀ sí ní pín. Màá wá tú àwọn ọ̀rọ̀ kan fún yín pẹ̀lú àwọn àṣírí ọ̀rọ̀ tó ń jáde. Àwọn eléyìí tí mo fídíò tí mo fẹ́ kọ́kọ́ play fún yín, àwọn yẹn wọ́n sọ̀rọ̀ jáde ni o. Mo sọ̀rọ̀, mo sọ bí eré, mo mẹ́nuba Gumi lánàá. Mo níṣẹ́ mọ Gumi, mo níṣẹ́ mọ̀ pé agbára tó wà lọ́wọ́ Gumi ó pọ̀, ó lágbára, ó lékenkà, ó fẹ́ ju ti Sultan of Sokoto lọ. Ṣùgbọ́n kò sẹ́ni tó fi ẹ̀ àfúnra, kò dẹ̀ yé wa. Ẹ ó dáa kó rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n Yorùbá bọ̀, wọ́n ní bí ìyà ńlá bá gbéyàn sánlẹ̀, kéékèèké àwa máa gorí èèyàn. Ó máa ṣe o, kí àwọn ọmọ Gàmbàrí kí wọ́n wá máa sọ fún àwa wípé, ẹ̀gbọ́n, kí wọ́n máa sọ, àwọn ọmọ Gàmbàrí kí wọ́n máa sọ fún àwa ọmọ Yorùbá wípé kò ní sí tó ń jẹ́ oúnjẹ nílẹ̀ Yorùbá mọ́, àwọn máa stop àti gbóúnjẹ wá sílẹ̀ Yorùbá. Ẹ̀gbin oníyọ̀rọ̀. No, ẹ sáré wo fídíò yìí náà, mò ń bọ̀. Ìwọ̀sí.
Every Nigerian has a right to live in any part of the country. Just of recent, Sunday Igboho.
Ẹ fi ara balẹ̀ kẹ́ ẹ gbọ́. Màá tún bá ti gbé play ẹ̀ débi kan, màá ṣe àmọ́ bí mo ṣe máa ṣètò ẹ̀, kẹ́ ẹ wò dáadáa, kẹ́ fetí sí i tó sọ.
Every Nigerian has a right to live in any part of the country. Just of recent, Sunday Igboho was released from prison, but he issued a fresh ultimatum for Fulani community that are residing in Yoruba land to leave the region within 10 days. This time around, we, the Northern Consensus Movement of Nigeria, will do everything possible to stop that move. And if he refuses to listen, then we have no option rather than to ask Yorubas that are resident in the northern Nigeria to also go back to their region. On the issue of compensation for our victims as a result of EndSARS killing, Shasha Akinyele Market killings, IPOB and ESN killings, we have been pursuing it for some years now. Since previous administration, a lot of promises were made, but still the federal government refused to fulfill the promise. So we are requesting Mr. President Bola Ahmed Tinubu on this issue of compensation to do something on it, as we are given 4 weeks ultimatum. If nothing is being done, then we are actually going a peaceful protest, peaceful demonstration, after which we will shut down the country on all food supplies moving from north to all southern part of the country. This thing we have sent to President Bola Ahmed Tinubu even before he was inaugurated as president. And as President Commander-in-Chief, we have also forwarded this demand and request. All security agencies, the head of security agencies of this country are aware of it. All governors of 19 northern states, all former leaders, the former president of the Federal Republic of Nigeria, most especially those that come from the north, are aware of it. The Northern Traditional Council are aware of it. The 19 northern state assemblies are also aware of this issue. It's not a new matter. We have been pursuing this issue.
Development mundu oríṣiríṣi. Bí ìyá bá máa tiẹ̀, bí ìyá tiẹ̀ máa jẹyàn, àwa jẹ́ bí àwọn. Now, ẹ mọ point tí mo fẹ́ kẹ́ dìmú bẹ́ẹ̀, jẹ́ wọ́n á máa play ẹ̀ fún yín níbí kẹ́ lè máa gbọ́.
That are resident in the northern Nigeria to also go back to their so every Nigerian.
Ẹ wá gbọ́ láti bẹ̀rẹ̀. Jẹ́ gbé sí speaker, ẹ má bínú, ẹ jẹ́ gbé sí speaker kẹ́ lè gbọ́. Mo fẹ́ kẹ́ gbọ́ láti bẹ̀rẹ̀.
Ẹ má bínú o, kẹ́ lè gbọ́ ìtò ṣe mọ̀ nínú ìsọkúsọ, òótọ́ ọ̀rọ̀ á máa jẹyọ. Ẹ ṣáà ẹ kọ́ sùúrù.
Every Nigerian has right to live in any part of the country. Just of recent, Sunday Igboho was released from prison, but he issued a fresh ultimatum for Fulani community that are residing in Yoruba land to leave the region within 10 days. This time around, we, the Northern Consensus Movement of Nigeria, will do everything possible to stop that move. And if he refuses to listen to, if he resists to listen, then we have no option rather than to ask Yorubas that are resident in the northern Nigeria to also go back to their region.
Now, ẹ ní sùúrù kí n tó tẹ̀síwájú ń bẹ̀ yẹn. Tẹ́ ẹ bá ẹ fún àǹfààní ẹ̀yin tó yìnbó yẹn ò yé dáadáa, mi ò sọ̀rọ̀ ẹ̀yin bàbá mi, màmá mi tó yìnbó yé, ẹ̀yin tẹ́ ẹ̀ ń wò mí tẹ́ ẹ̀ understand òyìnbó tó sọ. Ó ní láìpẹ́ yìí, ọlọ́mọkùnrin tó ń pè ní Sunday Ìgbòho ló jáde lẹ́yìn tán release ẹ̀ lọ́gbà ẹ̀wọ̀n. Ó ló jáde, ó ló sọ pé kí gbogbo Fúlàní tó wà nílẹ̀ Yorùbá kó kúrò nílẹ̀ Yorùbá. Ó ní òfin dẹ̀ sọ pé Fúlàní lè gbé níbikíbi tó bá wù wọ́n ní Nàìjíríà as far as Nigeria is concerned. Ó ní tí Sunday bá wá fi dandan lé táwọn ò bá rí dá dúró, ó ní dájúdájú làwọn náà máa gbé ìgbésẹ̀. Ìgbésẹ̀ táwọn dẹ̀ fẹ́ gbé, ó ní gbogbo ọmọ Yorùbá tó wà ní north, ó láwọn máa mú gbogbo wọn pátápátá, wọn bẹ̀rẹ̀ sí ní lé wọn pé káwọn náà kọjá sí ilé wọn. Ó sọ bẹ́ẹ̀ ni o. But ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má gbàgbé o, ó pẹ́ tí wọ́n ti ń pa ìran ọmọ Yorùbá ní north o. Àwa dẹ̀ ti ń kígbe ọ̀rọ̀ yìí tipẹ́tipẹ́ pé ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ bá wà lókè ọya, ẹ padà sí ilẹ̀ Yorùbá, ẹ padà sí ilẹ̀ bàbá yín. Mo rántí pé nìkan fún mi lódindi building kan gbà yẹn. Building yẹn, mo lọ wò ó, yàrá mẹ́rin ló wà nú ẹ̀, yàrá mẹ́rin pẹ̀lú pálọ̀, ó ní kitchen. Ẹnìkan fún wa gbà yẹn pé tá bá rẹ́ni tó wá láti north, pé ká gbé fún kó máa lò ó. Ìgbọràn wọn ló sàn ju ẹbọ rírú. Mo ń bọ̀ bí tí ìdó ní tí mo fẹ́ kẹ́ wò.
The issue of compensation for our victims as a result of
Ẹ máa bá mi pín ẹ, please share it. God will bless you.
IPOB and ESN killings. We have been pursuing it for some years now. Since previous administration, a lot of promises were made, but still the federal government refused to fulfill the promise. So we are requesting Mr. President Bola Ahmed Tinubu on this issue of compensation to do something on it, as we are given 4 weeks ultimatum. If nothing is being done, then we are actually going a peaceful protest, peaceful demonstration, after which we will shut down the country on all food supplies moving from north
Ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́ ohun tó sọ. Ẹ tún gbọ́, ẹ tún.
If nothing is being done, then we are actually going a peaceful protest, peaceful demonstration.
Peaceful demonstration.
After which we will shut down the country on all food supplies moving from north to All southern part of the country.
to the south.
This
Ẹ gbọ́ ohun tí wọ́n fi ń threat wa. Ẹ rántí o, ṣé rí ibi tí mo ti fẹ́ kí ẹ̀yin youth tèmi náà kẹ́ tẹ́tí yín kẹ́ gbọ́rọ̀ rí. Àwọn ń ṣoko lọ́hùn-ún. Máa fún yín ní point mẹ́ta tó ti wọ́n ti rí ọ̀rọ̀ oúnjẹ gẹ́gẹ́ bí tí wọ́n fẹ́ fi bá ìran ọmọ Yorùbá jà. Ọmọ Yorùbá náà ló kúkú mú àbá ọ̀rọ̀ oúnjẹ wá nígbà tó ń ja ogun Biafra, wípé ẹ lo ọgbọ́n yìí. Ọgbọ́n yẹn, ìdá ahun wọn làwọn believe páwọn fẹ́ fi pa ahun ọmọ Yorùbá. Láti ìjọ́ táláyé ti dáyé, tèmi ti sọmọ kékeré, ìran Yorùbá a ní oúnjẹ. Àwa gangan la làgbẹ̀. Yorùbá gangan ní àgbẹ̀. Lọ́dọ̀ tiwọn, aṣálẹ̀ ní ọ̀dọ̀ wọn, desert ló pọ̀ jù lọ́dọ̀ wọn. Bọ́ ibẹ̀ kọ́ mò ń lọ. Yorùbá ló ní àgbẹ̀, àwa là ń gbinṣu. We have different kinds, oríṣiríṣi iṣu la ní nílẹ̀ Yorùbá. A ní àlọ̀, a ní iṣu funfun, a ní ewùrà, a ní èsúrú, a ní dàgídàgí, a ní yálọ́yà, oríṣiríṣi iṣu. Yàtọ̀ sí kókò. Kókò tún póríṣiríṣi: kókò funfun wà, kókò pọ̀ṣọ́ wà, kókò làǹbó tún wà, oríṣiríṣi ló tún jẹ́. Yàtọ̀ sáwọn ẹ̀gẹ́, ẹ̀gẹ́ tún póríṣi bíi méjì mẹ́ta. Ẹ̀gẹ́ lámbó wà tó máa ń pupa, ẹ̀gẹ́ kan tún wà tó tún jẹ́ ti àgíríkì, ẹ̀gẹ́ funfun proper, ẹ̀gẹ́ tó fi ṣe gà ó tún wà, oríṣiríṣi lẹ̀gẹ́. A ní tòmátò tiwa, Nílẹ̀ Yorùbá tá à ń gbìn, tá à ń jẹ, a ní ata tá à ń jẹ, a ní ìgbá. Kò sí oúnjẹ náà tọ́lọ́run ò fi kẹ́ ìran Yorùbá. Níbi tí àwọn people yìí ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní mú ìran ọmọ Yorùbá, wọ́n kọ́kọ́ gbógun ti iṣẹ́ àgbẹ̀ nílẹ̀ Yorùbá. Wọ́n gbógun ti iṣẹ́ àgbẹ̀. Yorùbá sùn, wọn ò fúnra. Yorùbá sùn, ẹ̀ fúnra. Yorùbá, ẹ sùn, ẹ fúnra. Wọ́n gbógun ti iṣẹ́ àgbẹ̀ to an extent, wọ́n rí wípé kò sí ọmọ Yorùbá tó nífẹ̀ẹ́ láti lọ sínú oko lọ ṣàgbẹ̀ mọ́. Oh God! Abẹ́ ẹ̀gbọ́n tó sọ ni ń bọ̀, ẹ tún gbọ́.
All southern part of the country. This thing we have sent to President Bola, President food supplies moving from north to all southern part of the country.
All the Food supply, mo bọ̀, all the food supply from the north to the south, pé àwọn máa stop ẹ̀, kò ní sí tó jọ bẹ́ẹ̀ mọ́. Ìdí ni wípé wọ́n gbà pé wọ́n ti mọ̀, wọ́n dẹ̀ rí òtítọ́ yẹn pé láìsí báwọn bá kó oúnjẹ wá fún wa, à ní jẹun. Yorùbá, mo tẹnu mọ́, mo ní ẹ fúnra sẹ́, ẹ ti sùn, ògiri yín, ẹ jẹ́ kó ògiri yín lanu, aláǹgbá dẹ̀ kó wọbẹ̀. Yorùbá ló làgbẹ̀. When I was in primary school, níwọ̀nba ọjọ́ orí mi tí mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin tẹ́ ẹ jù mí lọ, 30, 50, 30, 60, 30, 70, when you were in schools láyé ìjọ yẹn, mo mọ̀ pé iṣẹ́ àgbẹ̀ jẹ́ kan gbòógì lára nǹkan tẹ́ ẹ mú lọ́kùnkúndùn. Kí ló ṣẹlẹ̀, ẹ̀yin èèyàn mi ní TikTok, Facebook? Ó yá, ẹ jẹ́ máa rí comment yẹn, máa compliment mi. Ẹ jọ̀ọ́, ojú òní tì yín, ẹ má jẹ́ kó jábọ́ láíláí. Ẹ máa bá mi comment yín nìkan, bó tiẹ̀ jẹ́ bùkún ni fún Yorùbá Nation ni, ẹ máa bá mi kọ́. Nígbà táwọn àwọn kékeré yìí, iṣẹ́ àgbẹ̀ ní iṣẹ́ ilẹ̀ wa. Wọ́n sọ pé ní iṣẹ́ ilẹ̀ òkè ọya, iṣẹ́ àgbẹ̀ ní iṣẹ́ ilẹ̀ wa. Ẹni kò ṣiṣẹ́ á máa jalè. Ìwé kíkọ́ láì sí ọkọ́ àti àdá kò ì pé o, kò ì pé o. Iṣẹ́ àgbẹ̀, nígbà táwa wà kékeré, a ní school, a ní garden sí school. Oníkálukú wa ó lóye ebè tóníkálukú wa ní bá a ṣe kéré mọ́. Àròkọ nú garden, wọn kọ́ wa bó ṣe ń gbin ẹ̀gúsí. Kódà á tún gbin ẹ̀pà. Ẹ̀pà yẹn, tó bá parí session àbí term, wọ́n máa pín ẹ̀pà yẹn, wọ́n á bù sórí table wa ní kéékèèké, àwa máa pàjẹ. Wọ́n á ṣe ní school, àwọn tíṣà máa dáná ní school, wọ́n á ṣe ẹ̀pà ní school, á jẹ́ èrè oko wa. Àwa tá a bá pass jù, irú àwa sì tá a pass jù, mi ò mi ì ṣe olódo ní sí school, mo mọ̀wé, Ọlọ́run dẹ̀ gbọ́n, ó fún mi ní. Àwa tá a pass jù, ta ní highest mark, wọ́n á fún wa ní extra, wọ́n á tún bù lórí tiwa. Inú wa dùn pé yẹ wọ́n fún wa lẹ́tà, àwa máa pa àmọ́ jẹ́ nínú school. Ààrẹ gbèsè ń bẹ̀, á sá nínú school, àgbẹ̀ á máa bá wọn tíṣà wa ṣe nínú school. Iṣẹ́ àgbẹ̀, fresh oúnjẹ. Grandma mi, ó máa ṣe ata, á lọ ata àti tòmátò, á bọ̀ ọ́ sínú ilé. Ẹni ọbẹ̀ tó bá ti fẹ́ sè, ibẹ̀ ni wàá ti lọ bù ú. Tó o bá jẹ àwọn ata yẹn nígbà yẹn, ó máa ń dùn lẹ́nu pẹ̀lú tòmátò yẹn. Mi ò gbọ́ rí pé wọ́n lọ kó tòmátò wá nílẹ̀ Haúsá. Wọ́n ń gbìn nínú oko tá a lọ dá ní o. Ibẹ̀ náà ti máa gbìn, ibẹ̀ náà ti ká wá tí wàá rà á lọ́wọ́ àwọn tó ń gbìn. Ọmọ Yorùbá, wọ́n gbógun ti iṣẹ́ àgbẹ̀ nílẹ̀ Yorùbá. Àwọn àgbààgbà ò fúnra, wọn ò mọ̀ pé àwọn people ti sọ pé idà ahun la fẹ́ fi pa ahun wọn. Ah, they are the one that raised the suggestion for food scarcity, not to supply food. Let us use that system to punish them, to fight them. And that is what they are doing now. Wọ́n wá ń threat wa wípé this is what they are going to do. Now, ṣé àwa tá a wà nílẹ̀ Yorùbá, ṣáwa wá jẹ́ ọ̀lẹ ni? Ṣáà jẹ́ ojo ni? Ṣáà moko ń ṣe ni? Ṣáà moko ń dá ni? Kí ló ṣẹlẹ̀ tó fi jẹ́ wípé tí North, tí wọn ò bá gbóúnjẹ wá láti bẹ̀, báwo bá ta wá, báwo gbé tòmátò wá, báwo bá lùbásà wá, báwo gbé ìgbá wá, báwo gbé cucumber, báwo gbé watermelon, báwo gbé anything wá látọ̀hún, àní lè jẹ kankan? Kí ló ṣẹlẹ̀? Yorùbá, ẹ̀ fúnra. Àtúwá láwọn àgbà, àwọn àgbà ìkà tán pera wọn ní governors, kò sí kankan nínú wọn tó tiẹ̀ fún wa ní encouragement lórí iṣẹ́ oko. Ṣọ́ọ̀bù tó lọ sóko tàbí bàbá tó lọ oko tí wọ́n gé ọwọ́ ẹ̀ méjèèjì nínú oko, tí Fúlàní gé ọwọ́ ẹ̀, ṣé òun ni ọmọ ẹ̀ láwa sọ pé ibi tó ti gé ọwọ́ bàbá mi yẹn, mò ń padà lọ sínú oko yẹn? Mò ń bi yín, ẹ máa jẹ́ point kan nìyẹn o. Fúlàní wọnú gbogbo igbó wa, Wọ́n lé gbogbo àwọn àgbẹ̀, kò sí àgbẹ̀ tó wà ní oko. Tìfúnra tìfúnra, a máa wò báyìí bóyá Fúlàní fẹ́ yọ, a máa wò báyìí ní bóyá wọ́n bọ̀, a máa wò lọ́tún, a máa wò lọ́sì pẹ̀lú ìbẹ̀rù bójó. Tó bá dẹ̀ ti ń rí tó ti ń ṣẹlẹ̀ kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́, á sá àfi àtọkọ àti gbogbo tó wà bẹ́ẹ̀, á sá àfilẹ̀, á lóun fẹ́ sáfẹ̀mí òun. Wọ́n á kó màlúù wọnú oko yẹn, wọ́n á jẹ lájẹ àjẹpajúdé, àjẹbàjẹ́. Yorùbá, ẹ̀yin tẹ́ ẹ lóúnjẹ, ẹ̀yin tẹ́ ẹ ní àgbẹ̀, àwọn tó já pé desert lọ́dọ̀ wọn, àwọn gangan ló wá ń bọ́ yín náà fún yín lóúnjẹ jẹ. Mo ń bọ̀ bíi tíde. Ọ̀nà kan nìyẹn o. Ọ̀nà kejì tí wọ́n fi gbógun tì yín, òun ni nípa agricultural loan. Àìmọye àwọn body tó máa ń kó owó wá fún agric pé ẹ gba owó yìí, ẹ lọ fi ṣe ètò ọ̀gbìn, ẹ fi gbin oúnjẹ, ẹ fi ṣe báyìí, ẹ fi ṣe báyìí. Tówó yẹn bá dé, àtẹlẹ tí CBN máa fi mọ́, tówó yẹn bá jáde, látọjọ́ tí mo ti mọ Bank of Agric, mi ò wá mọ̀ o, mi ti ṣe findings mi débẹ̀ bóyá ará ọmọ Yorùbá tó ṣe chairman Bank of Agric rí. Mi ò tí ì mọ̀, mi ì tí ì rí details yẹn dì mú. Ṣùgbọ́n tí ọmọ Yorùbá bá apply fún agric loan, mo apply fún agricultural loan rí pé mo fẹ́ ṣe oko, mo like iṣẹ́ oko, mo apply fún rí. Ẹ béèrè pé ló ni wọ́n bá wọ́n sọ pé wọ́n lè fún mi last ìgbà yẹn, wọ́n náà lè fún mi ní ₦50,000. That's about 5 or 6 years ago. ₦50,000, ₦50,000 yẹn gan, wọ́n sì máa já bíi 5,000 owó administrative charges wọ́n á yọ nínú ẹ̀. So gbogbo tó máa dọ́dọ̀ mi, ó lè má ju ₦45,000 lọ. ₦45,000 ń láàárín ọjọ́ bíi mẹ́rin, márùn-ún, ọ̀sẹ̀ kan, èmi àti ẹ̀ ti ná tán àti tán. Níbi tí wọ́n ti ń sọ yí pé tọmọ Yorùbá bá apply fún agricultural loan tí wọ́n dẹ̀, kí ló ń ṣẹlẹ̀ yìí? Tèmi ní Facebook, ẹ má jẹ́ ó jábọ́, ẹ pín, ẹ pín, ẹ jẹ́ kó rìn sókè káwọn èèyàn kan gbọ́. Ìgbọràn wọn ló sàn jẹbọ rírú ni. Eré lẹ máa rò pé wọ́n ń ṣe, àwàdà lẹ máa rò pé wọ́n ń ṣe, adójú ẹ̀ wọ́n á dáwọ́ dúró lótìtọ́ àtòdodo. Ẹ wá discover yìí pé ẹ máa ya ògiri inú ilé yín, ẹ máa ya jẹ nígbà tẹ́ bá rí kankan ṣe. Ṣe bá ń tẹnumọ́ fún yín, ẹni ká gbẹnu lọ. Àárọ̀ kùtùkùtù náà ti ń sẹ́yìn mọ̀ gbígbẹ́, ẹni ká gbẹnu sọ̀hún. Mọ́ bọ̀ nígbà tí wọ́n bá fún èèyàn ọmọ Yorùbá ní ₦50,000 pé kẹ́ ẹ lọ fi ṣoko, wọ́n fún àwọn ọmọ wọn nílẹ̀ Haúsá, wọ́n fún wọn ní 50 million, 100 million. Kódà mo ṣe findings, mo rí ẹni tí wọ́n fún ní ₦1 billion pé kó lọ fi ṣiṣẹ́ àgbẹ̀ as loan. ₦1 billion pé gbà, lọ fi ṣiṣẹ́ àgbẹ̀, lọ fi gbìn ìrẹsì. Sẹ́yìn lẹ́ẹ̀mọ ìrẹsì ń gbìn, ẹ̀yin lẹ́ẹ̀mọ ṣú ń gbìn, ẹ̀yin lẹ́ẹ̀mọ àgbàdo ń gbìn, ẹ̀yin lẹ́ẹ̀mọ jéró ń gbìn, ẹ̀ẹ̀mọ kankan nínú ẹ̀ ń ṣe tó fi jọ́dọ̀ wọn lẹ́fẹ́ gbé sí. Point kejì ni mo fún yín yìí o. Kàkà kan fún yín lówó kẹ́ ẹ ṣiṣẹ́ àgbẹ̀, wọn ò ní fún yín. Wọn á tàn yín tàn yín. At the end of the day, wọn á máa béèrè collateral. Mo èmi láwọn èèyàn sí Birnin Kebbi dáadáa, mo lọ́rẹ̀ẹ́ síbẹ̀ tó jẹ́ pé mò ń gba, ó ní hòtẹ́ẹ̀lì sí Birnin Kebbi tí mò ń gba details lọ́wọ́ ẹ̀. Wọ́n máa ń gbé owó wá bá wọn nínú ilé ni pé ẹ gbowó yìí, ẹ lọ fi ṣoko wá lọ́dọ̀ wọn lọ́hùn. Kí dẹ̀ ni wọ́n wá ṣe irrigation? Wọ́n á ṣe irrigation, wọ́n á fi sí gbogbo ibi tí wọ́n bá gbé nǹkan dà sí. But tó wà níbẹ̀ tí ò yí ẹ̀yin ọmọ Yorùbá ni wípé wọ́n ń pè nǹkan kan ní fàdámọ̀. Fàdámọ̀, kí náà mean by fàdámọ̀? Ilẹ̀ àkùrọ̀ ló ń jẹ́ fàdámọ̀. Ẹ bèrè lọ́wọ́ àwọn agriculturist, àwọn agric scientist tó mọ̀ nípa ẹ̀ dáadáa. Fàdámọ̀, ilẹ̀ àkùrọ̀. Wọ́n wá ṣe research ní gbogbo bá Áfíríkà ṣe tóbi tó, wọ́n wá wá sí ilẹ̀ West Africa. Wọ́n ní ní gbogbo West Africa countries pátá, country 16, orílẹ̀-èdè 16 ló wà ní West Africa. Wọ́n ní ní gbogbo ẹ̀ pátá, ilẹ̀ Nàìjíríà ní fàdámọ̀ land pọ̀ sí jù. Fàdámọ̀ land ní ilẹ̀ àkùrọ̀ tó lọ́ràá tí ò nílò fertilizer. Ẹ lọ béèrè, ilẹ̀ àkùrọ̀ tó lọ́ràá tí ò nídìí fertilizer, tí ò sí iná máa gbìn sí, tí ò ní hù bountifully, òun ni wọ́n ń pè ní fàdámọ̀. Wọ́n wá sọ pé ilẹ̀ Nàìjíríà ní fàdámọ̀ pọ̀ sí jù. Nígbà tó máa wọ ilẹ̀ Nàìjíríà, wọ́n bẹ̀ sí ní gbá research. Ondo State, Ondo State Has the highest, largest number of fàdámà in the whole West Africa, Ondo State. Bóńdó State ṣe rí bóńdó yẹn, àwọn ni wọ́n ní the highest number of fàdámà in the whole Nigeria, in the whole West Africa precisely. Fàdámà wà lọ́wọ́ Ọ̀ṣun o, ó wà lÓgùn o, ó wà lọ́yọ̀ọ́, ó dẹ̀ wà lÉkòó, ṣùgbọ́n tí Ondo State ló tóbi jù ní the whole West Africa. Ilẹ̀ ọlọ́ràá, ilẹ̀ àkùrọ̀ tí ó jẹ́ pé kò sí nǹkan tó o bá kì sí tí ò ní hù. Ṣùgbọ́n wọ́n kọ̀, wọ́n lọ ń kó fertilizer fáwọn tó wà ní desert. Wọ́n kó fertilizer fún wọn, wọ́n á bá wọn gbẹ́ kànga, wọ́n á gbẹ́ irrigation, wọ́n á gbẹ́ soakaway, wọ́n á mo ní soakaway, wọ́n á gbẹ́ borehole, wọ́n á ṣe irrigation fún wọn, wọ́n á fi omi sí gbogbo ibi tí wọ́n bá gbin nǹkan sí, wọ́n á wá fi fertilizer gbìn, wọ́n á wá kó wá fáwa, ẹgbà ẹ̀ máa jẹ́. Ìyẹn náà sọ fún yín sí pé àwọn máa dá ọwọ́ oúnjẹ dúró. Kò sí ẹni ní gbogbo oúnjẹ tí ó ń jáde láti inú ilẹ̀ Yorùbá kò yó family kan fọ́dún kan. Kò tó, má jẹ́ sọ pé family, kó má dàbí pé mo ti sọ àsọjù. Kò tó odindi ìlú kan, kò tó wọn jẹ fún ọdún kan. Gbogbo nǹkan tẹ́ ẹ gbìn lOndo State, gbogbo tẹ́ ẹ gbìn lẹ́kìtì, tẹ́ ẹ gbìn lọ́ṣun, tẹ́ ẹ gbìn ní Ọ̀yọ́, tẹ́ ẹ gbìn ní Ògùn, tẹ́ ẹ gbìn lÉkòó, tẹ́ ẹ bá kó gbogbo ẹ̀ papọ̀, kò tó wọn jẹ ní Ìbàdàn nìkan fún ọdún kan. Kò tó wọn jẹ ní Ìbàdàn. Mo sọ pé Ìbàdàn, mi ì sọ̀rọ̀ Èkó, mi ì sọ̀rọ̀ Abẹ́òkúta, mi ì sọ̀rọ̀ Èkìtì, mi ì sọ̀rọ̀ Àkúrẹ́, mi ì sọ̀rọ̀ Adó, mi ì sọ̀rọ̀ Ọ̀yọ́, mi ì sọ̀rọ̀ ọ̀dà ìlú. Ìbàdàn as a city, ìtẹ́ ẹ gbìn káàkiri ilẹ̀ Yorùbá kò tó wọn jẹ. Àwọn dẹ̀ mọ̀ pé àwọn làwọn máa kó wá, tẹ̀yìn máa rà lọ́wọ́ wọn. Làwọn fi ń lérí mọ́ yín wípé àwọn máa bẹ́ gidi gbogbo oúnjẹ tí wọ́n ń kó wá sílẹ̀ Yorùbá. Ẹ̀gbin oníyọ̀rọ̀. What an insult of the highest order. Mr. Governor, gbogbo ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá, ẹ̀yin lẹ́ẹ̀ ní tìjú, ẹ̀ rábùkù tó kàn yín, ẹ̀yin làbùkù kàn. Imagine kí irú statement yẹn jáde báwọn máa stop gbogbo oúnjẹ tó wá sílẹ̀ Yorùbá, and they will do it. Wọ́n ti test run ẹ̀ rí, wọ́n stop ẹ̀ ńgbà kan pé kò gbọdọ̀ sóúnjẹ tó máa wá sílẹ̀ Yorùbá. Àlùbọ́sà ẹyọ kan, ẹ̀ ń rà ní ₦1,000 ńgbà yìí. Kò sí tó, wọn ò jẹ́ kí tòmátò wá, wọn ò jẹ́ kí àlùbọ́sà wá, wọn ò jẹ́ kẹ́wàá wá, wọn ò jẹ́ kẹ́nìtì ṣáà wá sílẹ̀ Yorùbá. Wọ́n fi ṣe test run nígbà tá à ń sọ yìí. Ẹ̀yin fúnra yín mọ tójú yín rí, ẹ mọ tẹ́ ẹ kù. Kí wá ní solution sílẹ̀ yìí? A ti ń pariwo ẹ̀ fún yín tipẹ́. Kí ló dé tí inú igbó wa ò ṣe é lọ́mọ́ ká lè ṣàgbẹ̀? Irú èmi sì bí mi tiẹ̀ lè ṣàkó tí mi lè roko, ṣe bówó lèèyàn fi ń ṣoko? Ṣùgbọ́n bàbá gbowó tí mo yá owó tí mo lọ fi ṣoko, táwọn Fúlàní wọbẹ̀ tí wọ́n jẹ gbogbo àjẹmọ́lẹ̀, tí ò sí ìrètí kankan fún mi pé mo ní èrè tí mo fẹ́ mú jáde nínú oko yìí. Ilẹ̀ Yorùbá ló ní kúkúǹdùkú táwọn kan ń pè lánàá mọ́. Ní ilẹ̀ Yorùbá sí ẹ̀ lè rí kúkúǹdù. Yorùbá ní kúkúǹdùkú abewé gẹ̀rúgẹ̀rú. Ẹ ti mọ̀ yìí pé ìran Yorùbá ló ní, Yorùbá ló ń gbìn. Kí ló wá ṣẹlẹ̀ tó fi di pé Yorùbá ò lè gbìn kúkúǹdùkú mọ́, tó fi di pé àwọn Fúlàní ló ń kó wá fún wa? Tí wọn ò bá kó kúkúǹdùkú wá, a lè jẹ. The only thing tí mo mọ̀ tí wọ́n sì ń rí nílẹ̀ Yorùbá proper proper tí wọn ò tí ì kó wá láti ilẹ̀ Haúsá, òun ló bì, obì àtàgbálùmọ̀. Ó mà tán, obì àtàgbálùmọ̀. Gbogbo eléyìí tó kù pátápátá tó jọmọ́ ntẹnu jẹ pátápátá, ilẹ̀ Haúsá náà ti ń kó wá. Ibi náà ti ń ká ọsàn tó ti ń kó lọ sí North tẹ́lẹ̀. Báyìí wọ́n ti ń ká ọsàn láti North wá bí. Ẹ tí ì mọ nǹkan kan, àwa máa sọ bí eré bí àwàdà. Ìtawà ń rí làwa ṣe ń pariwo. What an insult, Mr. President! Ẹ̀yin ni wọ́n kàn lábùkù tó rọ́mọ Yorùbá nìyẹn. Wọ́n ní táwọn ò bá bọ́ ẹ, bó ò ní jẹun. Wow, what an insult of the highest order. Tinubu, wọ́n ní báwọn ò fún ẹ lóúnjẹ, wọ́n ló ò ní jẹun. Wọ́n ní báwọn ò bọ́ family ẹ, wọ́n ló ò ní jẹun. That is what they are telling you. Kò ojú yín ò já, kò wá tán bí, kò tán bí. Kódà oúnjẹ tó ń kó wá fún wa òun, ikú náà fi ń pa wá.
Most of it ló ń damage internal organs wa as at today because of àwọn nǹkan tó fi ń preserve ẹ̀, àwọn nǹkan tó fi ń ṣe é is killing us systematically. Ẹ̀yin ò dẹ̀ mọ̀, ẹ̀ dẹ̀ fúnra. Nígbà táwa wà ní kékeré, mo máa ń sọ, oríṣiríṣi oríṣiríṣi ẹ̀wà ló wà nílẹ̀ Yorùbá. Ní ìlú tèmi, mi ò mọrúkọ tá ń pè ní ìlú yín. Ní ìlú mi, a ní òrógódo, a ní pàpàlà, a ní sèsé, a ní eléyìí tán pè ní èrè, ẹ̀wà gangan, èrè. A ní èrè yẹn tó yàtọ̀ sẹ́wà tán kó wá láti ilẹ̀ Haúsá o. Tẹ́ ẹ bá rí èrè tiwa, tẹ́ ẹ bá, ó máa ń kéré, kì í tóbi. Tẹ́ ẹ bá sè é, tẹ́ ẹ jẹ́, ẹ níjà ti fi Maggi àbẹ́ni tì sí tí àfihàn ṣe é, tó dẹ̀ máa ṣe ara yín ní àǹfààní. Ẹ̀wà èrè tó jẹ́ tiwa gangan gangan, kódà nígbà táwa ń kékeré, tó bá ti já ní tútù, wọ́n máa gé bẹ́ẹ̀ ní tútù tí wọ́n á ṣe bẹ́ẹ̀ ṣe nínú pot tá a dẹ̀ jẹ́ pẹ̀lú àti igi ara ẹ̀. Wọn ò ní yọ ṣẹṣẹ yẹn pé ẹ̀wà yẹn, wọn ò ní yọ kúrò nínú pódì ẹ̀ yẹn. Wọ́n á gé, wọ́n á kàn ṣẹ́ sí wẹ́wẹ́, ṣẹ́ sí wẹ́wẹ́ bí green beans ayé sìn. Wọ́n dà sí pot, wọ́n á ṣe, wọ́n á lọ ta sí, wọ́n dẹ̀ ró. Kódà ata tó máa ṣí sí gan, wọn ò ní lọ. Wọ́n máa ṣí ata nínú oko ní, ata tí ò pọ́n, wọ́n á ṣí, wọ́n á ṣí, wọ́n á ṣí, wọ́n á dà sínú ẹ̀, wọ́n á rò pọ̀, rò pé my goodness, ah! Yorùbá, Yorùbá, nǹkan bá wa àmọ́. I will keep on telling you reality and fact. Oúnjẹ tó ń kó wá láti North táwọn tó fi ń ṣàkọsí yín, tó tún fi ń threat yín sìn, oúnjẹ ìwọ̀nyí ó ń ṣekú pa àwa ọmọ Yorùbá gan. Ó ń bí ikú òjijì fún ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá because of the content, chemicals tí wọ́n fi ń preserve àwọn oúnjẹ yẹn àti àwọn chemicals tó fi ń gbìn ín. Gbogbo eléyìí lẹ́yìn tí o dẹ̀ fúnra sí dẹ́ mọ̀, à ń sọ fún yín, ẹni ká gbẹnu lọ́wọ́, ẹni ká gbẹnu lọ. Ẹ̀yin tèmi, ojú ọ̀mà ní tì yín, ẹ jọ̀ọ́, ẹ bá mi pín. Wọ́n pẹ́ kí nìkan ní òré kókò. Oh Jesus Christ! Ẹ̀yin ọmọ Yorùbá, bò lẹ̀ ibo, kí ló ń ṣẹlẹ̀? Irú àwọn ọmọ Gàmbàrí ló wá ń fọ oúnjẹ threat yín pé wọ́n á dáwọ́ oúnjẹ dúró, oúnjẹ ò ní wá. Jesus Christ of Nazareth! Ọmọ Yorùbá, orí kókò, ẹ̀yin tẹ́ bá mọ nǹkan pè lórí kókò, kókò tó bá ti yan kókò gangan lára ẹ̀, kí ní ẹ̀ gangan yẹn, tẹ́ mọ̀ pé wọ́n bá gbin kókò, ó máa ní gbòǹgbò ńlá tí kókò máa wà lára ẹ̀. Inú ẹ̀ náà ti máa ṣẹ́ kókò gangan kúrò. Ṣé ẹ rí ńlá yẹn náà pè lórí kókò yẹn? Ó wà nutrition. Òyìnbó eyín kò yọ ní ìgbọ́dọ̀ yọ. Ó wà nutritious ju anything lọ. Àwọn màmá wa yẹn ń gbà yẹn, màmá mi, ìyá ìjọ tí mò ń lọ lọ́kà ńgbà yẹn, mo súnmọ́ màmá mi, òun ni second mother mi. Arẹ́ kìíní orí kókò yẹn, tó bá ti bẹ́, wọ́n á wá rẹ́, wọ́n á rẹ́, wọ́n á rẹ́ pẹlẹbẹ pẹlẹbẹ pẹlẹbẹ, wọ́n á wá gbé kaná, wọ́n á sè é níwọ̀nba tí ń pínlẹ̀. Tó bá ti wá sè é tán, wọ́n á wá sa, wọ́n kó sórí tray, wọ́n á sa, á wá gbẹ. Tó bá ti wá gbẹ, wọ́n á dà sódó, wọ́n á wá gún. Tó bá ti wá gún, á wá rí wúrúwúrú. Tó bá ti wá ṣe wúrúwúrú tán, wọ́n á wá máa fi abọ́, wọ́n á fi bù ú, wọ́n á sè é, ó máa ń dàbí rice ni. Wọ́n fi Maggi sí, wọ́n fẹ́ já sí, wọ́n fi gbogbo ẹ̀ sí, wọ́n wá fi epo sí, wọ́n á rò ó, á wá dàbí ìgbà tó ń jẹ ìrẹsì. Tó o bá jẹ́, wàláì, wá jẹ ìkànnì ẹ̀ mọ́. How nutritious it is, how delicious it is. Tó o bá ń jẹ, those were foods tó ń ṣara lóore. Ẹ̀yin gbọ́ káwọn màmá wa, àwọn bàbá wọn yẹn, ẹ̀gbọ́n kankan déédéé ṣẹ́kù láwọn àsìkò wọn yẹn. But nowadays, ẹ̀rọ ọmọ 45 adédé san akọ̀sẹ́lẹ̀ àkú. Kí ló ṣe? Wọn ò ní lè sọ precisely pé nǹkan tó ṣe ni. At the end of the day, bá máa sọ, wọ́n lè ní diabetes ló pa, wọ́n lè ní kinní kan ló pa. Ẹ ráwọn bàbá wọn yẹn, wọ́n dà. Bàbá tó bí bàbá tèmi, bàbá yẹn lé ní 100 years. Ìyá tó bí ìyá bàbá mi, mo sì mọ̀, wọ́n pè ní Màmá Alábí. Màmá Alábí, mo mọ̀. Bàbá tèmi jọmọ ọmọ fún bàbá tèmi dẹ̀ rèé. Ìyá tó bí, number 4 ni màmá yẹn wá nínú ọmọ Màmá Alábí. Number 4 ni ìyá bàbá mi jẹ́.
Mo dẹ̀ sì mọ ìyá yẹn. Màmá yẹn is over 140 years kó tó kú, Màmá Labi. Èmi tí mo jẹ́ ìran karùn-ún ẹ̀, mo sì mọ màmá yẹn. They were living fine. Ara wọn dán, wọn jẹ oúnjẹ tó níláárí. Ṣùgbọ́n gbogbo eléyìí làwọn Fúlàní, àwọn Haúsá, àwọn Bìrìtì, àwọn arábí, wọ́n gba gbogbo ẹ̀ lọ́wọ́ yín, wọn ò jẹ́ kẹ́ láǹfààní sí. Epo kan wà tá a máa sábà ń jẹ nígbà tá a wà ní kékeré, ẹ̀yin lẹ́ẹ̀ mọ̀, ṣùgbọ́n research ti fi hàn yín pé epo yẹn ó low gidi, total low in cholesterol ju original epo lọ. Wọ́n máa ń pè ní ìkẹ̀tẹ́, ẹ̀yin kan ń pè ní ìkẹ̀tẹ́, ìtìtẹ́ náà ń pè lọ́dọ̀ tiwa, ìtìtẹ́. Iṣu la máa fi ń jẹ, kò ní cholesterol kankan. Tẹ́ ẹ bá ráwọn bàbá wa tó ń ṣoko yẹn, tó bá fẹ́ jẹun, tó fẹ́ ṣe anything tó ní ṣe pẹ̀lẹ́po, ìtìtẹ́ yẹn náà máa béèrè lọ́wọ́ ìyàwó wọn pé lọ gbé ìtìtẹ́ wá kó jẹ́ ká fi jẹun. Ìyẹn náà máa lò. Ìgbá tá à ń jẹ, ìgbá yẹn máa ń korò. Tí wọ́n bá já báyìí, wọ́n tẹ̀ ẹ́ ní tútù, wọ́n lè tẹ́ bẹ́ẹ̀ tẹ́ bẹ́ẹ̀ tẹ́ bẹ́ẹ̀, wọ́n rọra gbé sórí iṣu tó ń sè lórí iná. Tí wọ́n bá ti tẹ̀, wọ́n á gbé sórí iṣu yẹn, tàbí kán dì í sọ̀rá, kán gbé sórí iṣu, wọ́n á sè mọ́. Tóru yẹn bá ti mú, wọ́n á tẹ̀, wọ́n á tẹ̀, wọ́n á tẹ̀, wọ́n á tẹ̀, wọ́n á ṣe bẹ́ẹ̀ fi jẹ iṣu, wọ́n yọ̀ sí, wọ́n á fi jẹ iṣu. We have all these marvelous and fantastic oríṣiríṣi oúnjẹ nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n wọ́n ń bẹ́ igi dí gbogbo ẹ̀ torí ká bá lè gba ibi oúnjẹ mú ọmọ Yorùbá. Àwa dẹ̀ tẹnumọ́ pé rẹ́rẹ́ fẹ́ rú. Ẹ̀yin àgbààgbà, ẹni ẹnu wa ń rùn, ẹlẹ́nu wa ń rùn. Ọlọ́run ló ní kí Sunday Igboho sọ̀rọ̀ jáde. Tó bá gbé Sunday Igboho sọ̀rọ̀ jáde, ẹ̀yin máa plan tán ní ni. Náà ẹ jẹ́ kí n padà síbi tí mo ti fẹ́ sọ ohun tí mo fẹ́ sọ fún yín. Ká mú ti ẹ̀gàn kúrò. Tí Fúlàní, táwọn Haúsá, àwọn north, let me put it that way, tí àwọn northern part, tí wọ́n bá stop àti gbé oúnjẹ wọ ilẹ̀ Yorùbá fún ọ̀sẹ̀ kan péré, mo fi gbogbo ohun tí mo ní búra fún yín, ẹ gbọ́ Ọlọ́run lọ́gàá, ẹ gba Ọlọ́run ní ọ̀gá, ẹ mọ nǹkan kan sẹ́ẹ̀. Àwọn alágbẹ́wà wá fún yín, wọ́n ṣe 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 ṣe, wọ́n turn ẹ̀wà upside down. Wọ́n ní kan ẹ̀wà olóyin, wọ́n ní kan ẹ̀wà drum, wọ́n ní kan ẹ̀wà lásán, oríṣiríṣi ẹ̀ wọ́n turn ẹ̀ fún yín. Gbogbo ẹ̀wà tí yín tẹ́ ẹ ní tó natural sí yín, kò sí èyí tó exist mọ́, kò sí èyí tá a rí mọ́. Tó bá tiẹ̀ nìkan lọ wá òrógódó wá báyìí, bóyá náà ti lè rí mọ́ láyé, wọ́n ti parun. Tó bá nìkan lọ wá pàpà àlà wá, bóyá lẹ lè rí mọ́, ó ti tán. Ìgbà táwa kékeré, wọ́n ń gbin ẹ kí náà ẹ bàbà, wọ́n ń gbin nílẹ̀ Yorùbá. Bóyá lẹ mọ àǹfààní tó wà nínú ọkà bàbà tẹ̀ ń wò yẹn, igi ẹ̀ lásán, bóyá lẹ mọ àǹfààní tó wà nínú ẹ̀. There is something, I'm not a medical scientist, but I have attended a lot of seminars that has to do with our system, with our health. Wọ́n pe kìíní kan ní jobelin. Jobelin yẹn, ó máa ń fún èèyàn ní ẹ̀mí gígùn lọ́pọ̀lọpọ̀. Ẹ̀gbọ́n tí mo sọ, ó máa ń jẹ́ kéèyàn ní ẹ̀mí gígùn. Téèyàn bá ní lára enough, ẹni yẹn lè lo 200 years láyé, ṣùgbọ́n kì í pọ̀ lára. Kí bọ́nà dẹ̀ ti máa rí jobelin? Wọ́n sọ pé nínú gbogbo ẹranko tó wà láyé pátápátá, ẹranko kan ló ní lára jù, òun ni alábàáhùn, ìjàpá. Wọ́n ní ìjàpá ló ní lára, pé about 30% of nutrient tó wà lára ìjàpá, jobelin ni. Àwọn research ló débẹ̀, jobelin ló pọ̀ jù nínú àwọn vitamins or minerals tó wà lára alábàáhùn. Ìdí tẹ́ ẹ ṣe rí tálábàáhùn pẹ́ láyé ju ẹni ọ̀dà ẹranko lọ nìyẹn. Kò sí ẹranko tó pẹ́ láyé tó alábàáhùn. Kódà ẹranko tó tóbi jù láyé tó ń pè ní whales, blue whales, tó wà ní omi tó pẹ́, tó jẹ́ òun ló tóbi jù láyé, kò pẹ́ láyé tó alábàáhùn. Alábàáhùn àti alábàáhùn tó lò 600 years rí láyé. Kí bọ́ tí mò ń lọ, kì í ṣe bẹ́ẹ̀ ni mò ń lọ. That jobelin, ǹjẹ́ ẹ mọ inú ewé kan tó ti ń rí? Inú poroporo ọkà bàbà, igi ọkà bàbà tàbí nínú ọkà bàbà, á wà nú igi, á wà nú poro ọkà bàbà fúnra rẹ̀, ó dẹ̀ wà nínú igi ẹ̀. Ìdí nìyẹn tẹ́ bá ń ṣàgbo, wọn á gé ọkà bàbà yẹn, wọn á gé mọ́ kíní àgbo fún yín, wọn á gé má àgbo fún yín pé kẹ́ ẹ ṣe má àgbo because of the nutrient. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ò mọ kókó àti pàtàkì tó wà fún. Lẹ́nìí sí nílẹ̀ Yorùbá, ẹ lè gbin ọkà bàbà mọ́. Ilẹ̀ Haúsá náà ti máa kó bàbà wá fún yín. Kódà níbi tó worst dé, mo débi tán ti ń já báàgì ọkà bàbà, wọ́n tún ń já igi ẹ̀, Igi ọkà bàbà, wọ́n tún ń já pẹ̀lú ọkà bàbà fúnra rẹ̀ tí wọ́n fẹ́ tà fáwọn tó ń ta igi. Oh, Jesus Christ of Nazareth. Wọ́n ń já igi ẹ̀, wọ́n ń já igi ọkà bàbà. Ẹnìkan ní wọ́n ti sọ̀rọ̀ godo. Ẹ̀wà kan ló ń jẹ́ bẹ́ẹ̀, ó tóbi, ó lè tóbi tó ìka mi. Ẹ̀wà ni. Ìgbà yẹn ẹ lè ṣe lásán bẹ́ẹ̀, kẹ́ ẹ ṣe tó ẹ̀ẹ̀mejì kẹ́ ẹ tó lè jẹ. Tẹ́ bá ti kọ́kọ́ ṣe, ẹ lọ domi ẹ, ẹ yọ omi ẹ dànù, ẹ tún wá tún ṣe kẹ́ ẹ ṣe kẹ́ ẹ tó lè jẹ, and it's very rich in nutrients. Anyway, so all those things, gbogbo ẹ̀ pátápátá ni wọ́n wọ́gi lé fún yín. Ní inú oko, àìmọye ẹ̀fọ́, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀fọ́ tá a mọ̀ tẹ́lẹ̀, kò sí èyí tá a tiẹ̀ rí mọ́ sí. Bó o bá dénú ọjà sí, o lè má rí ẹ̀fọ́ òdú, o lè má rí mọ́. Bó o dénú ọjà sí, o lè má rí. Ìjọ tí mi ò mọjọ́ ẹ̀ tí mo ti ń wá ẹ̀fọ́ tó máa ń rùn igi mo lórúkọ ẹ̀, ebolo, mi ò rí mọ́. All those things is getting disappeared. Ó ń lọ into extinction. Ní ìmọ̀ òyìnbó tó ń lò fún Yorùbá. Ẹ fọwọ́ lẹ́rán, ẹ̀ ń wò, ẹ gbára yín pé tí Haúsá àbí Fúlàní ò bá kó oúnjẹ wá pẹ̀yìn gan tó ara yín bọ́. Kí ló burú kí state government kankan kan sponsor oko, kan sọ pé ókè o, gbogbo ẹ̀yin South West governor, kẹjọ kó kẹjọ sọ, ó yá, ẹ̀yin tẹ́ wà lẹ́kọ̀ọ́, iṣu ní kẹgbìn; ẹ̀yin tẹ́ wà lógùn, ẹ̀yin ẹ gbìn àgbàdo; ẹ̀yin tẹ́ wà lọ́yọ̀ọ́, ó yá, ẹ gbìn epo pupa; ó yá, ẹ̀yin tẹ́ wà ní Ọ̀ṣun, ẹ̀yin ẹ gbìn kí ló ń pè é, ẹ gbìn ọ̀dùnkún; ó yá, ẹ̀yin tẹ́ wà lẹ́kìtì, ẹ gbìn ẹ̀wà àti ọkà bàbà; ẹ̀yin tẹ́ wà lóńdó, ó yá, ẹ gbìn bí kòkó, bí gbogbo tẹ́ bá tòmátò, ata, gbogbo ẹ̀, ó yá, ẹ bẹ̀rẹ̀ sí ní gbìn. Kọ́nùkálukú lè gbìn ata àti tòmátò round, kẹ́ ẹ gbìn, ká wá máa reserve ẹ̀ sínú silo, ká lọ kọ́ special silo, ká máa reserve ẹ̀ síbẹ̀, kó máa wà ńbẹ̀ torí ọjọ́. Ṣùgbọ́n gbogbo yín pátápátá, àpò ara yín lẹ̀ ń lé. Ẹ̀ ń ronú pé ṣé mo jẹ ju ẹnu mi lọ ni? Ṣé àwọn ọmọ mi jẹ ju nǹkan fẹ́ jẹ lọ ni? Mọ̀rọ̀ àwọn ọmọ mi gan ò sí ń bí. Ẹni tẹ́bi bá fẹ́ pa kú, kó pa wọ́n kú. Ẹ̀yin ọmọ Yorùbá, á sọ fún èmi kọ́ mo sọ̀rọ̀ o, ẹ ti gbọ́, ẹ tún gbọ́. Bóyá ẹ̀yin tẹ́ ń tẹ́ ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀, ẹ mọ tí mò ń sọ̀rọ̀ lé lórí. Ẹ wo fídíò iṣẹ́ ẹ tún.
Every Nigerian has right to live in any part of the country. Just of recent, Sunday Igboho was released from prison, but he issued a fresh ultimatum for Fulani community that are residing in Yoruba land to leave the region within 10 days. This time around, we, the Northern Consensus Movement of Nigeria, will do everything possible to stop that move. And if he refuses to listen, then we have no option rather than to ask Yorubas that are resident in the northern Nigeria to also go back to their region. On the
To go back to the On the issue of compensation for our victims as a result of EndSARS killing, Shasha Akinyele Market killing, IPOB and ESN killing, we have been pursuing it for some years now. Since previous administration, a lot of promises were made, but still the federal government refused to fulfill the promise. So we are requesting Mr. President Bola Ahmed Tinubu on this issue of compensation to do something on it, as we are given 4 weeks ultimatum. Nothing that is not is being done, then we are actually going on peaceful protest, peaceful demonstration, after which we will shut down the country on all food supplies moving from north to all southern parts of the country. We have sent to President Bola Ahmed Tinubu he was inaugurated as president. And as President Commander-in-Chief, we have also forwarded this demand and request. All security agencies, the head of security agencies of this country are aware of it. All governors of 19 northern states, all former leaders, the former president of the Federal Republic of Nigeria, most especially those that come from the north, are aware of it. The Northern Traditional Council are aware of it. The 19 Northern State Assemblies are also aware of this issue. It's not a new matter. We have been pursuing this issue since during the EndSARS, the Shasha Akinyele Market killing, and that of the ESN and Nnamdi Kanu's killing. The National Assembly, I repeat, is fully aware of it under Senator Ahmed Lawan that was mentioned specifically, and a bill was passed in that respect. So we are saying and demanding that the President and Commander-in-Chief Bola Ahmed Tinubu First, pay this compensation, and also we are asking the Afenifere, the Yoruba Socio-Cultural Organization, on this continuous harassment and intimidation of our people that he is doing. I repeat, what we are shying away from this thing not because of fear. We are not cowards. We are doing so because we respect constitutional authority and we respect our elders. We are cultured and we respect the culture. So call him to order so that he does not carry out his threat. If he's allowed to do that, I repeat, we will have no option than to do the same. And we are saying that we have the capacity to do the same thing.
Ṣé ẹ ti gbọ́ bẹ́ẹ̀ yẹn? Ó fẹ́ sọ ti kan tí mo fẹ́ kí gbogbo yín dìbò. Ẹ̀yin Yorùbá, ìwọ táyé ẹ bàjẹ́ tó ṣe sátẹ̀lé gómìnà kan kiri, tó ń sátẹ̀lé senators. Ó ní all the northern governors is aware of what they want to do. They are aware and they are in support. Ipe kan stop àti gbóúnjẹ wá sílẹ̀ Yorùbá, kò ní sí tòmátò, kò ní sí ata, kò ní sí rodo, kò ní sí àlùbọ́sà, kò ní sẹ́wà, kò ní sí ìrẹsì, kò ní sí anything so far tó ní ṣe pẹ̀lú oúnjẹ. The only thing tí mo lè sọ pé ẹ ní nílẹ̀ Yorùbá tẹ́ ẹ ní òun ló bì. Ẹ lọ máa jẹ obì àti epo pupa, ẹ lọ máa mú epo kẹ́ ẹ máa jẹ obì lé lórí. Ẹ̀rọ bàbá ẹ̀rọ, ẹ̀rọ máma ẹ̀rọ, ẹ lọ máa mú. Ẹ mọ̀ pé wàhálà ń bọ̀. Ẹ gbọ́, ó láwọn House of Assembly mọ̀ nípa ẹ̀ that they should call Sunday Igboho to order. Kí ni nǹkan tó bí Sunday Igboho tó fi sọ̀rọ̀? This is to tell you, ẹ̀yin èèyàn, the federal government call Sunday Igboho pé wá o, jẹ́ ká jọ sọ̀rọ̀. Kí ló ń jà fún? Kí ló ń bí ẹ nínú? Kí ló ń ṣẹlẹ̀? Did they call him? Kàkà tí wọ́n á fi pè é, wọ́n lọ nú ilé ẹ̀, wọ́n lọ bọ̀ sínú ilé ẹ̀, wọ́n pààyàn síbẹ̀. Ìlú tí ò lófin, ìlú tí ò lófin, wọ́n pààyàn síbẹ̀, wọ́n bà gbogbo property jẹ́. Imagine irú bíi tiẹ̀ kò yẹ kí irú orílẹ̀-èdè yẹn, advanced country of the world will never do such. No, they will never damage any property láì sí pé bóyá there is war. Ká tó lè bà property jẹ́, á níbi tí wọ́n ti, á níbi tó ti ṣe iṣẹ́ yẹn tán ti bàdé kán tó bàjẹ́. Ó dẹ̀ lójú property tán bá máa bàjẹ́, á jẹ́ pé it is 100% ló wà fún pé àfi tá a bá bàjẹ́, no other option náà tó lè bàjẹ́. The government, wọ́n náà rán yàn, wọ́n rán DSS wọlé Sunday, wọn ò rí kankan ṣe. Gbogbo mọ́tò tó wà nílé yẹn, wọ́n bà gbogbo mọ́tò yẹn jẹ́, wọ́n fọ́ gbogbo gíláàsì yẹn, wọ́n wó wólówóló, wọ́n mú gbogbo inú ilé yẹn, wọ́n gbọ́n yẹ́bẹ́yẹ́bẹ́, wọ́n sọ́dà kísà. Government, torí pé ẹ̀rí Sunday mú, ìwọ wá ń sọ̀rọ̀ ẹni kan pé Sunday kan call ẹ̀ to order or else this is what will happen. Mo bí yín, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ̀yin olórí ire tẹ́ ń wò mí tẹ́, kí ni Sunday rí tó fi sọ̀rọ̀? Fúlàní ń wọnú oko, ó ń pa àwọn tó ń ṣoko. Ṣèbọ́kọ tó yẹ ká ṣe òun náà fi oúnjẹ yẹn torí pé ká má bàa ṣoko, oúnjẹ yẹn làwọn fi ń threat wa báyìí pé àwọn ò ní kó wá fún wa. Ẹ jókòó kẹ́ ẹ ru ọ̀rọ̀ yìí dáadáa, ẹ̀yin ọmọ Yorùbá ni. No, sit down and think about what I'm saying. Ẹ̀yin tèmi ní TikTok, mi ò rọ́wọ́ yín o. God bless you. Oúnjẹ tó fi ń threat wa, òun làwọn èèyàn wá torí ẹ rí bàbá tó gé ọwọ́ ẹ̀ méjèèjì ni. Wọ́n gé ọwọ́ ẹ̀ méjèèjì, ìyẹn tó yàtọ̀ sẹ́lẹ̀ tán gé ọwọ́ ẹ̀ kan, wọ́n tún gé ọwọ́ ọmọ ẹ̀. Bàbá yẹn ń ṣe iṣẹ́ fọ́gá, wọ́n mú ọwọ́ ẹ̀ kan, wọ́n gé, wọ́n tún mú tọmọ ẹ̀ kan, wọ́n tún gé, tán jọ ń ṣiṣẹ́ fọ́gá. Ẹ̀yin ọmọ Yorùbá, pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ yìí, a sì máa rọ́mọ Yorùbá tá a sọ pé ọmọ Lúkà gbẹnu ẹ̀ sọ́hun jáde, ó kàn ń pa. Mo ti rẹ́ni tó comment ẹ̀ síbí, mo ti rọ́mọ Yorùbá tó sọ pé kó gàràgàrà ẹ lọ. Mo ti sọ lánàá nínú program mi, mo ní ọ̀rọ̀ tó bá kan ojú, á kan imú, á kan ẹnu, á kan gbogbo ara. Tí àwọn Fúlàní bá give order ọ̀sẹ̀ kan péré pé anything tó ní ṣe pẹ̀lú oúnjẹ gbọ́dọ̀ wọlé Yorùbá, wàhálà bá everybody. Ọba gan sunkún ebi torí àtọ́ àsìkò kan oúnjẹ á stop. Oúnjẹ tó ní sínú ilé, kábíyèsí, á tán. Oúnjẹ tó ní sínú ilé, Daddy wa, ó máa tán. Mummy, eléyìí tẹ́ rà sínú store, ó máa tán. Tó bá ti tán, oko ẹ̀ lè lọ. Tó bá tiẹ̀ wá lè lọ sóko, ṣé immediately yẹn lẹ̀ ń lọ sóko tẹ́ ẹ̀ wá gbé nǹkan òun táwa hù tẹ́ ẹ̀ tún wá kó jáde ni? Ẹ mọ̀, ẹ mọ̀. There is fire in the mountain and there no one is of it on down. There is power in the mountain and no one is around. Ẹ wá pẹ̀lẹ́ o, ẹ̀yin youth bíi tèmi. Ṣé ẹ ráwọn bàbá bàbá wọ̀nyí, àwọn màmá màmá wọ̀nyí, wọ́n á lọ, wọ́n á kú. Some of them are 80 something, 90. Wọ́n á kú, wọ́n á lọ, ẹ̀yin lá kú àtàwọn ọmọ tẹ́ ẹ bí. Ọlọ́run ò ní jẹ́ ká rí ogun ká máa jẹ àwọn ọmọ wa. Òun ló bí àwọn Ìgbò tán fi ń jẹ ara wọn títí dọ̀là. Wọn ní Ìgbò ń jẹyàn, ìyà ló débẹ̀. Nígbà tó gun gbóná girigiri tí wọ́n rí pé àwọn ọmọ ń kú tí wọn ò dẹ̀ mọ tán lè jẹ tí ò sí kankan, wọ́n á wo igi míì, wọ́n á ṣá eyín mọ́, wọ́n á jẹ. Ìmíì wọn ó lè jẹ igi tán sáyé mọ́, ó lè jẹ poison, wọ́n á kú dànù. Ìmíì ọmọ á kú sílẹ̀ bí eléyìí, wọ́n á sè é, wọ́n á rọra jẹ. Ní tó bí Ìgbò tán fi sọ pé Ìgbò ń jẹyàn nìyẹn. Ẹ mọ rẹ ìkàrẹ́ ní ẹ̀rí mọ́rẹ́ oró. Ọlọ́run ò ní jẹ́ kí irú ẹ̀ kó ṣẹlẹ̀ fún wa nílẹ̀ Yorùbá. Tẹ́ ẹ bá mọ ogun ebi, òun ló lágbára jù. Ìgbà táwọn lọ́wọ́ sọ fún wọn lọ́jọ́ kìíní àná pé ẹgbà ti ebi fún wọn, immediately làwọn náà ṣẹ́gun Biafra lọ́wọ́ kan. Láàárín ọ̀sẹ̀ kan sóṣù kan, wọ́n ṣẹ́gun wọn ní lọ́wọ́ kan. System ọjọ́ náà lọ́hùn-ún ni wọ́n lò fẹ́yìn ọmọ Yorùbá sàn. Imagine kí wàhálà tiẹ̀ bẹ́ sílẹ̀ kó dogun. Àwọn ò gbàdúrà ogun, torí ẹ̀yin wèrè kan sọ wípé à ń pray fógun, à ń champion ogun. I am not dense. I'm not me ṣe stupid person. I'm not an idiot. Mo máa ń tán pè ní ogun. I know what is war and I will never pray or preach for war. Mo mọ̀, ó yé mi. Bí bá tiẹ̀ kéré, ó yé mi. Ṣùgbọ́n ibẹ̀ ni wípé kó má délẹ̀ ni. Tó bá kàn tiẹ̀ wá ṣẹlẹ̀ pẹ́kẹ́, ẹ̀yin ọmọ Yorùbá, ká wá give order pé gbáǹ, kò sóúnjẹ tó gbọ́dọ̀ wọlé Yorùbá mọ́, wàhálà bẹ́ẹ̀. Immediately tẹ́ bá ti gbọ́, àwọn ọmọ Yorùbá tó ní iṣu sínú ilé, iṣu tó yẹ kán tà ní 5,000, wọ́n sọ di 20,000 immediately if care is not taken. Kóṣù kan tó parí, iṣu tán tà ní 5,000, wọ́n tà ní 100,000. Mọ̀ọ́rọ́ kò tiẹ̀ wá ní símọ́, wọn wá ní rírà mọ́. Wàhálà bá everybody nìyẹn. Mò ń sọ eléyìí fún yín, ẹni tó bá létí ni kó gbọ́. I will keep on telling you. Tó bá wù yín, ẹ sọ pé mo wà bigotry, bẹ́ẹ̀ ṣe máa ń sọ. Tó bá wù yín, ẹ sọ pé ebi ló ń pa mí. Tó bá ebi ń pa mí báyìí, mo fi ebi mọ́nú, mo fi ń sọ̀rọ̀. Ebi ó ń pa mí, ṣùgbọ́n mo ń fi ebi yẹn mọ́nú, mo fi ń kéde fún yín. Bí wọ́n bá yá, Ọlọ́run bá sọ pé lọ́jọ́ dé, à ń sọ nípa tèmi pé ọmọkùnrin yìí mà kígbe tó, ó mà sọ nípa tiẹ̀, ó mà kéde. Etí yín ò di. Ẹ̀yin YouTube tèmi ni mò ń bẹ̀. Nǹkan bọ̀. Thank you, God bless you, my brother Sufana Mark. If war is the solution to our freedom, ọmọ, let it happen jare, because freedom is not free. Well, me, I no talk say make dem fight war. I no support war, but mi ò ní support war tèmi, ṣùgbọ́n tí n bá réyàn tó fìbọn pursue mi, tèmi bá rọ opportunity ìbọn ṣáájú ẹ̀, màá yàn án. So ìyẹn òun ṣe ẹ̀hẹ́n, ó yé yín náà, defend ara ẹni. Tàbí tí mo rẹ́ni tó gbébọn tó fi ń pursue ìyàwó mi tàbọ́mọ mi tàbáwọn family mi tàbáwọn tí mo nífẹ̀ẹ́, tó bá ti dójú ọ̀gbagadè, tèmi náà bá rí ìbọn, màá gbé, màá yìn sí tó hà, màá gèsè torí ẹ̀ gangan, màá gbé síbẹ̀. Ìyẹn òun ṣe pé mo ní ìṣàpàyàn is war. Tó bá gbérú ẹ̀ wá, ọwọ́ tó bá gbé wá lábàá wọn gbé. Ṣùgbọ́n èèyàn ọmọ Yorùbá, tí ó bá délẹ̀ tán, ṣé wọn ò ní fi system tẹ́yìn fúnra wọn, tẹ́yìn fúnra yín kọ́ wọn, ṣé wọn ò ní fi system yẹn ṣẹ́gun yín? Wọ́n ní kàn pé Sunday Igboho tó ọ̀dà. Kí lọmọ ọlọ́mọ ṣe?
Sunday, ìjà tí Sunday ń jà gangan gangan gangan, òun làwọn fúnra wọn gbé jáde fún yìí. Sunday ní ẹ yé lọ bà nǹkan oko jẹ́, ẹ bà nǹkan oko jẹ́, ẹ tún pa àwọn tó lóko, ẹ gé wọn lọ́wọ́, ẹ gé wọn lẹ́sẹ̀, ẹ fà tipátipá bá wọn sùn. Ẹ wo bọ́n ṣe pa wọ́n dànù ní Wérélé, ẹ wo ètò tó fi wọ́n pa ní Gàngán, ẹ wo àrà tán dá fún wọn ní Yewa, ẹ wo tán ṣe fún wọn lẹ́kìtì, ẹ wo àrà tán dá l'Ondo State. Mo sọ fún yín náà, kò tí ì tó oṣù kan báyìí, ọlọ́dẹ tí mo máa lọ ń bá ṣeré, tí wọ́n èmi àtàwọn ọdẹ yẹn á close gan, wọ́n fẹ́ràn mi gidi. Mo máa ń ṣeré lọ́dọ̀ wọn. Ẹni tó jẹ́ sáàmà wọn níbẹ̀, ó lọ sínú oko fún ọdẹ. Òun àtẹnìkan wá jọ sùn sínú abà nínú oko. Àwọn Fúlàní yẹn ti ṣọ́ bàbá yẹn tipẹ́tipẹ́. Wọ́n lọ ọkà mọ́nú oko. Ó tiraka jà pé kó lè save ara ẹ̀, kó dẹ̀ save ẹni tán jọ wà bẹ́ẹ̀ yẹn òtún. Ìgbà tó rí ipá àwọn ò gbé, òun gbìyànjú, ó ṣèṣe ọdẹ fún wọn, ó lọ mọ́ wọn lára, ó ṣàṣà lọ sá lọ́nà kan bí ìmọ̀ bó ṣe ṣe. Ẹni tó wà ńbẹ̀, wọ́n gé wẹ́lẹ́wẹ́lẹ́ sínú oko ni. Kì í ṣe pé wọ́n ní ìtawà ń tá a rí jẹ́. Wọ́n ṣá wẹ́lẹ́wẹ́lẹ́ sí inú abà ńbẹ̀, wọ́n ṣàdé. Ìgbà tí bàbá máa padà, tó máa débẹ̀ padà, òkú náà bá wọn ti gé wẹ́nẹ́wẹ́nẹ́. Àánú yìí ṣe mí. Mo gbàgbọ́, dẹ̀ dá mi lójú ìgbẹ́ tó bá délẹ̀ kó tó kàn wá, á ti nǹkan ọ̀pọ̀lọpọ̀ nǹkan ti bàjẹ́. Ọlọ́run tẹ̀ wá níjẹ́ nǹkan burúkú kàn mí. Àwọn tó gbọ́n báyìí làwẹ̀, àwọn tí ò gbọ́n làwẹ̀ ń gbò. Àwọn tó gbọ́n ti jápa, wọ́n ti họ. Wọ́n lẹ́yìn ìjọba náà, ẹ máa bá yí àgbélébùú yín nìyẹn. Ṣùgbọ́n bo ni gbogbo wa fẹ́ já lọ? Bo la fẹ́ jápa lọ? Ibo ni 20 million people fẹ́ jápa lọ? How many countries of the world ló lè gbà wá? Oh God, think deeply. Ẹ̀yin ọmọ Yorùbá, wàhálà ń bọ̀. Ẹ gbọ́, mo ní nǹkan ń bọ̀, rẹ́rẹ́ ń bọ̀. Wọ́n rọra yan fún yín pé tẹ́ ẹ̀ bá, mo sọ fún ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ wà nínú tí mo ní kẹ́ kọjá sínú ilé. Mo mọ̀ pé kò easy, mo mọ̀ pé kò rọrùn, ṣùgbọ́n nínú kó padà wálé, kó rọra bẹ̀rẹ̀ sí ní gbéra ẹ díẹ̀díẹ̀, tọ́lọ́run bá ti kọ́ fún ẹ pé wàhálà láyé, wàá tún là náà ni. Ọ̀rẹ́ mi tí mo máa ń sọ̀rọ̀ ẹ̀ fún yín, ó ní hòtẹ́ẹ̀lì sí Kẹ́bì, ó ní electronic shop síbẹ̀. Òun, as a matter of fact, òun ni the largest dealer of Samsung product ní Benin Kebbi. Ó gbé, ó kọ́kọ́ káwọn ọmọ ẹ̀sà àtìyàwó, hòtẹ́ẹ̀lì fíìmù olùta, warehouse piam. Ó rọra padà síbí, ó kọ́ ṣọ́ọ̀bù kékeré kan, gbé yàgò síbẹ̀. Òun náà kọ́ kékeré kan, rọra ń ta nǹkan tó lè tà ń bẹ̀. Ìtò ń tà mọ́ kó wá bá lẹ́ẹ̀ni báyìí, ìrẹsì lọ́mọlọ́mọ ń tà. Ó ti rọra gbórí ẹ̀ wá. Bó bá fẹ́ ra tírélà ráìsì báyà bẹ́ẹ̀ rà. Ẹ̀yin tẹ́ bá fẹ́ pín ráìsì ní December, mo ṣàbẹ̀yìn ẹ̀ wá bá mi patronize ẹ̀, torí tẹ́ bá fẹ́ kó ṣe fún 5 kg kéékèèké tẹ́ ẹ lè pín, ó ní abàyín ṣe. Kódà bẹ́ẹ̀ bá fẹ́ ká customize báàgì ẹ̀ fún yín, abàyín ṣe é. Ìyẹn tó rọra ń ṣe jẹ́jẹ́ nìyẹn, ó dẹ̀ tó rọra ń mókè díẹ̀ díẹ̀ náà sí. Ẹ kúrò nílẹ̀ Haúsá, ibẹ̀ ò ń ṣe ara yín. Ọjọ́ tí ò sí wàhálà, tí ò sógun gan, wọ́n dédé pa yín. Gbogbo ẹ̀ lápá nù tán. Tó bá ti di pẹ́ báyìí, tó bá lójọ́ ọmọ Yorùbá, tó bá sáwọ mọ́sálásí, wọn á pa ẹ́ sínú mọ́sálásí. Bó o sáwọ ṣọ́ọ̀ṣì, wọn á pa ẹ́ sínú ṣọ́ọ̀ṣì. Bó o sáwọ police station, àwọn ọlọ́pàá yẹn fúnra wọn lákọ́kọ́ yìnbọn pa ẹ́. They will kill you. So kí wàá ní àlámọ̀rí ibẹ̀ tó jòkó sí? Kára ẹ̀ kó padà sílẹ̀ bàbá ẹ̀. Ẹ jẹ́ ká wá defend ilẹ̀ tiẹ̀ gangan gangan tọ́lọ́run fi jogún fún ẹ. Fi tiwọn lẹ̀ fún wọn, má bá wọn dùn ún, kí wọn bá lè lẹ́nu pé ilẹ̀ bàbá tèmi rèé. Bó o bá dẹ̀ kọ̀, mo ti sọ fún ẹ, tó o bá dé, pè wá pé a ti dé o, àríbi tá a fẹ́ gbé o, kò sí bá a ṣe fẹ́ ṣe o. A wàá sọ lórí afẹ́fẹ́. Ọmọ Yorùbá tó bá ní yàrá kan àbí méjì, kó yá wa, kó o gbé bẹ̀ fún bí ọdún kan, kó o fi get ara ẹ, kó o fi wáṣẹ́ tí wàá ṣe, kó o fi wáwó tí wàá fi gbálé ẹ, tí wàá fi start life ẹ. We will do that for you. Ìgbọràn ó mà sàn ju ẹbọ rírú. Mo náà di tèmi. And that will be all for today. Ẹ̀yin olólùfẹ́ mi ní TikTok, kí ló ṣẹlẹ̀? One money gun, two money gun péré ni mo béèrè. Mi ì lè réyàn kó fún mi lẹ́yọ̀ kan. One money gun bẹ́ẹ̀ bá fún mi ní ìlú. God bless you. Ó yá, ẹ̀kọ́ jáde. Ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Ẹ̀yin tẹ́ bá nídìí ilẹ̀ nílùú Ìbàdàn, Ní kánmọ́kébé, ilẹ̀ sí ìgboro ní Ẹgbẹ́dá ní ìlú Ìbàdàn, two plot kan wà, one plot kan wà, méjèèjì dẹ̀ tira ní ó ti lé epo. Tẹ bá nídìí ẹ̀, tẹ fẹ́ fi kọ́ shopping complex tàbí ẹ fẹ́ fi kọ́ hospital tàbí ẹ fẹ́ fi kọ́ school, ó wà ní kánmọ́kánmọ́kánmọ́ báyìí. Ẹ kàn sí mi kó lè ká lè bá yín ṣètò bó ṣe máa di tiyín. Owó pọ́kú náà ládẹ̀ fẹ́ tà. Àárín ìgboro ní o, nílùú Ìbàdàn, àárín ìgboro ní Ẹgbẹ́dá ní Ìbàdàn, ibẹ̀ nílẹ̀ yẹn wà. So God will bless you. Jésù Olúwa wa, àmín. Ó yá, ẹ̀yin olólùfẹ́ Ọmọlúkà, ẹ bẹ̀rẹ̀ sí ní kọ́ ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá, ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Ó yá, ẹ máa kọ́, ẹ máa ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá, ìbùkún ní ìlú. Ẹ tó bá létí kó gbọ́ tẹ́mi sọ ni o. Tó bá wù yẹn pín, ẹ ṣí ẹ, ẹjọ́ dọ́dọ̀ governor, ẹjọ́ dọ́dọ̀ senator, ẹjọ́ dọ́dọ̀ rep, ẹjọ́ dọ́dọ̀ Tinubu fúnra ẹ̀. A mọ̀ pé ẹni kì í ṣe irú tiwa ẹ̀ báyìí ló fẹ́ máa rí gbọ́. Of course, yes. Ṣùgbọ́n torí ká di tí kó ba lè gbọ́ràn ló ṣe láwọn ọmọ tó ń gbọ́ràn síta. Ẹ̀yin náà jẹ́ káwọn ọmọ ẹ̀ gbọ́, wọn lọ bù gbọ́. Tí ẹ bá mọ̀, Tinubu ni wọ́n ní Tinubu, wọ́n ní táwọn ò bá bọ́ ẹ, táwọn ò bá bọ́ family ẹ, táwọn ò bá bọ́ bí ẹ Yorùbá pé wo ẹ ní jẹun láyé láyé, pé ibi ló máa pa yín kú. Nǹkan sọ fún ẹnìyàn, ọmọ Yorùbá ní gbogbo wa, a máa gbọ́, àwọn máa sọ ni. Ẹ wo eléyìí tó kù dọ̀ ni mò ń jẹ́. Ẹ bá mi pín.